Okay.
Jókòó. Kí bó lẹni kó ṣí? Ṣo mọ Quran ká dáadáa?
Quran Quran 38 verse 44.
Quran 38 verse 44.
Quran Sad.
Ṣó ti ń gbọ́?
Sad aya 44.
Àyà ó yá, ìwọ ló mọ nǹkan tó pè yẹn. Táàdì àyà forty four.
Ó ní
Ṣó ti rí? Ó yá. Romi nínú èdè.
Aya 44.
Is Surah to what?
Èmi kí mo fẹ́ màmá àmọ́
Ó ní Surat Sad.
Àmọ́ yìí Muslim dáadáa.
Àbí sẹ́ ó ní ẹ
Ó yá. Kàkéwú náà.
Wakuz biyadika 6 6 5.
Ó yá, read.
Wakuz biyadika sigisan fadrib bihi wala ta'anasi inna wajadnahu sabiran ni'mal abdu innahu awwabun.
Somebody is saying am, is that a prayer? So the Yoruba translation says, fi ọwọ́ rẹ mú oṣù fi ná ná kó fi nà án. O kò gbọ́dọ̀ yẹ ìlérí. Àwa rí i pé onífaradà ni ẹrúsìn dáradára ni. Dájúdájú ó ń ṣẹ̀rí wá sí Wá sí ọ̀dọ̀ wa.
Wá sí ọ̀dọ̀ wa.
Ok, ìyá mi, ṣé àwọn siblings yẹn, sorry, àwọn èèyàn ẹ jẹ́ Yeah, ok, ẹ jẹ́ kí n pè wọ́n papọ̀.
Àwọn ní nephew àti niece.
Ṣé wọ́n wà lè kéwú? Ṣé wọ́n lè
Wọ́n ṣẹ̀dé láti lè kéwú sínsìn ni.
Ah, ṣé wọ́n lè tú nǹkan tó kà fún wa yẹn?
Bí aṣọ lè tú. Come and answer.
Àti
Láìka
Wọ́n láwọn ò tí ì débẹ̀.
Láìka translation yẹn.
Wọn àti ìdíbẹ̀, wọn àti ìdíbẹ̀.
Wọ́n láwọn ò tí ì débẹ̀.
Ok, wọn ò tí débẹ̀. Ẹ ó tiẹ̀ da, ìmáàmù wa ti dé. So
Àbá yín wa. Ó yá.
Ẹ bàbá Ṣọlá, tó bá ti débi tẹ́ máa ti wọlé, kẹ́ ẹ jẹ́ mọ́ o. So ibi tí a kà yìí, ìyá wa, ẹ̀yin náà dẹ̀ tún ka translation yìí. Allah sọ ń bẹ̀ yẹn wípé kí ó ní, "And we said to him," wọ́n dẹ̀ sọ fún un pé, "Take in your hand a bundle of grass," mú koríko, "and strike your wife with it," kí o dẹ̀ fi lu ìyàwó ẹ̀, "and do not break your oath." Ó ní má ṣe kọ̀, ó ní má ṣe kọ̀ sílẹ̀. That means pé o lè nà ìyàwó ẹ̀ yẹn, ò tó pé torí pé o nà án kó wá kọ̀ sílẹ̀. O lè sì lè máa kó ẹpọ̀n fún, kó dẹ̀ máa nà bó ṣe wù ẹ́. We truly found him patient. Ó ní a rí gẹ́gẹ́ bí ẹni tí ó ní sùúrù. When his excellent servant he was. Ó ní ọmọ ọ̀dọ̀ rere òun ló jẹ́. Constantly turn to Allah, pé ní gbogbo ìgbà ni ó máa wá sí ọ̀dọ̀ Allah. So níbí báyìí, Allah ní pé kí àwọn ọkùnrin, ó fún wọn ní ààyè pé wọ́n lè na ìyàwó wọn. So àwọn nǹkan tí irú àwọn àǹtí mi, àwọn brọ́dà mi tó wà lọ́dọ̀ yín yẹn, nǹkan tí wọ́n lọ ń kọ́ nílé kéwú nìyẹn. So wọ́n lè, àwọn àfáà lè sọ wípé ẹ wọ́n kàn ní kẹ́ rọra nà wọ́n ni, wọ́n ní kẹ́ fetí aṣọ nà wọ́n ni, wọ́n ní kẹ́ figbá nà wọ́n ni.
Nínà ni nínà
No matter how the nínà, ṣó yẹ kí Allah máa support irú ìwà ìbàjẹ́ yẹn wípé ká máa na ara wa? Even kí o kọ ìyàwó ẹ̀ sílẹ̀, kó má fún lówó oúnjẹ lásán, kó fún ní emotional trauma lásán, kò yẹ kí Allah máa support irú ìwà yẹn débi pé ó ṣẹ̀ máa kì wá láyà pé kí ọkọ wa kí ó máa nà wá. So kí la wá ń wá nínú ẹ̀sìn?
Ọyá, sí kí n kà á lárúbáwá, kí n tú báyìí fún yín.
Ó yẹ Ẹ bá wa kà sá.
Ó ní wàhúsí bí yẹ̀dẹ́ka gilson fadírì bìí. Ó ní mú sí ọwọ́ rẹ̀, ìyẹn ni wípé dì sí ọwọ́ rẹ̀ gilson. Àwọn nǹkan tí wọ́n máa bí a lè pè ní gilson tí wọ́n pè ń bẹ̀ yẹn, wọ́n kà tún ní grass ni mọ̀ àwọn nǹkan tó lè ń dìyàn. So gilson táwọn yìí bí n tó kó di kinní yẹn kó tóbi dáadáa, fadírì bìí, kó fi gbà, ìyẹn ni pé kó fi nà á. Wàlá tánẹ́sì, ìyún ò wá ní pé kó lé kó lé àbí kó ní ẹ rárá mi bọ́ sí mọ́ ó sì lè máa nà kó sì tún wà nílé rẹ̀.
Wà lè kọ́.
Iná wàjáde náà sọ bìrà torí wípé àláàlá ti rí ọkọ ní sùúrù. Gbogbo àwọn ẹ̀gbin kọ̀ọ̀kan tíyàwó rẹ̀ ń fi lọ̀ òun pa mára, gbogbo àwọn nǹkan kọ̀ọ̀kan òun fi mára. So ẹ̀hẹ́n, ẹni tó ní kéènìyàn yóò ó lè mẹ́gbá gan ní tó fi lè mú kílísọ̀ yẹn, gbogbo nǹkan tó bá máa ń dì tán lè lò yẹn ń ló lè lò tó lè fi nà ìyàwó rẹ̀ ń bẹ̀ yẹn ní màlà abudu. Sórí bó ṣe nà á tó tún wá jẹ́ kó máa wà nílé rẹ̀ yẹn, sórí bó ṣe nà á tó kókù mọ̀ bó lójú yẹn, tójú rẹ̀ wù ẹ̀rú dáadáa ní orí ẹ̀ pé.
That means that Alpha that beat his wife has a justification for it in the Quran. The that beat Eleha and almost blinded her has that justification for it in according to what they've been taught.
Yes.
Bẹ́ẹ̀ni, so a tún máa tún gbé another verse wá, a tún máa wá lọ sínú hadith tí ó tún sọ the same thing.
Ẹ̀yin náà máa wò náà.
So a máa tún wá Àwọn since tí àwọn ọmọ àwọn brother and sister mi tó wà lọ́dọ̀ yín yẹn, since tó wà, àwọn náà wà lè kéwú, èmi náà máa ní kí wọ́n sọ dáadáa tí ànábì ṣe, bóyá tí àfa àwọn ti sọ fún wọn, kí wọ́n sọ fún wa. So wàá lè yànnà náà ẹ̀ lè rí àwọn irọ́ tí wọ́n ń pa fún wọn nílé kéwú. Muhammadu òjíṣẹ́ Allah Rasulullah kò níṣẹ́ dáadáa tó ṣe. Ó lè kan lára èèyàn láti gbọ́, ṣùgbọ́n téèyàn bá farabalẹ̀, kéèyàn listen. Ok, ìwọ tó ní pé kò sí dáadáa tí Muhammadu ṣe, ẹ̀rí ẹ̀dà ṣe mọ̀, a dẹ̀ máa mú ẹ̀rí jáde láti inú Quran, nínú hadith tí àwọn àáfàá ò ní jẹ́ sọ fún àwọn ọmọlé kéwú wọn, ṣùgbọ́n torí irọ́ tí wọ́n fẹ́ pa fún wọn. So ẹ jẹ́ ká ka bíbá yìí náà. So àwọn brother and sister mi tó wà pẹ̀lú yín yẹn náà, wọ́n lè tún ṣí.
Nígbà tí Fẹ́ pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wípé ó má ó fẹ́ pa,
Kí lẹ
Ó mú
ó wá idà, ó fẹ́ pa, ó wá ní ta ló máa gbà ẹ́ lẹ̀ lénìí? Ànábì wa Muhammad wá sọ pé Allah. Bẹ́ẹ̀ ni ẹ ṣe fẹ́ fi àdá yẹn ṣá báyìí, àdá yẹn wá kọ igi. Ẹni yẹn wá tún lọ, ó wá tún ní à òun fẹ́ ṣá ẹni yìí.
Wọ́n ní iṣẹ́ wo ni iṣẹ́ dáadáa tí
Ẹ òun náà Òun fẹ́
Náà ni wọ́n ń sọ, náà ni wọ́n ń sọ yẹn.
Ẹ jẹ́ kó máa sọ lọ mà.
Àwọn tí ń sọ̀rọ̀.
Ó wá ní pé òun fẹ́ ṣá ẹni yìí, òun ò rí ṣá. Ó tún wá padà, ó tún wá lọ lẹ́lẹ̀kejì, ó tún wá fẹ́ ṣá, ó tún wá ní Allah. Igi yẹn tún kọ́ igi lẹ́ẹ̀kan sí i.
No, the horse in Taliban.
Igi yẹn kọ́gi, ẹṣin wá lọ, ó wá wọlẹ̀. Ó wá tún di ẹlẹ́ẹ̀kẹta, ó wá tún fẹ́ ṣá. Ànábì wa Muhammad wá sọ pé Allah. Òun idà ẹ̀ àti ẹṣin ó wá wọlẹ̀. Ànábì wá bí Ọlọ́run wípé kọ́lọ́run kó dáríjì, wípé kó dáríjì, kó ṣàwá sókè padà. Ẹni yẹn wá gba Islam ni ẹni yẹn fi gba Islam tó fi ní.
Ibo ló wà nínú?
Irọ́ pọ̀.
Ok, ẹ brother mi tẹ bá wa sọ̀rọ̀, ṣé àáfàá sọ ibi tí wọ́n ti ka kinní yẹn jáde fún yín?
Yeah.
Rárá, Story lọ́kàn.
Rárá. Story ló ń sọ fún wa nínú Quran.
Ṣẹ́rí ẹ̀yin ṣẹ́rí Ẹgbọ́n kan tá à ń bá yín sọ, ẹ̀yin brothers and sisters wa tẹ wà ń bẹ̀ yẹn, àáfàá mú ńlẹ̀ fún yín ni.
Ẹni bí Quran tí wọ́n sọ yẹn.
Táwa bá máa sọ anything fún yín lè ní gbogbo nǹkan tá a bá máa sọ fún yín, a máa fún yín lẹ́yìn tó jẹ́ wípé ẹ̀yin fúnra yín, tẹ bá ní smartphone, tẹ́ ẹ̀ bá ní smartphone, tó bá jẹ́ àǹtí tó ń bá wa sọ̀rọ̀ yìí, ẹ kọ kinní yẹn sílẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mú fóònù, mo fẹ́ kẹ́ ẹ múwèé jáde, kẹ́ ẹ kọ sílẹ̀. Àwa máa fún yín lẹ́rìí tó jẹ́ wípé tẹ́ bá lọ type ẹ̀ fúnra yín, tẹ́ ẹ bá ní soft copy hadith yẹn àbí hard copy, ẹ lè rí soft copy lórí online ní ṣẹ̀bẹ̀ rí pé google.com ni mo wà yìí, site àwọn lárúbáwá gangan gangan nìyí. Tó bá jẹ́ hadith náà la fẹ́ fún yín, a máa tún kọ́ yín bí ẹ ṣe lè lọ sí site àwọn lárúbáwá tẹ́ máa fi gbé hadith yẹn jáde fúnra yín. Tẹ́ ẹ bá ní hard copy ìwé yẹn, tẹ́ ẹ lè gbé jáde lórí fóònù àǹtí tó ń bá wa sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ dẹ̀ rí. So ẹ farabalẹ̀.
Ẹ dákun.
Ṣe rí story tí àáfàá fún yín yẹn, tẹ́ bá ń gbọ́ DJ YK.
Ẹ dákun, ẹ jẹ́ wọ́n ẹ jẹ́ wọ́n sọ mí kan. Ẹ jẹ́ wọ́n sọ mí, ẹ dákun. Ó yẹ tó sọ mí.
Ok.
Bóyá wọ́n ní kẹ́ sọ kan, ẹyọ kan ló ti sọ yẹn. You say another one.
Yeah, I don't know anyone.
You don't know anyone. So kí ló ti ń kọ́ yín ní kíní?
He just to teach us.
And you people will be saying me I should come and kírun. Irun kọ̀. Ó yá, continue.
Afa is already come.
Afa is coming. Where is he? Ó yá.
Àfáà is coming.
Ọlá ẹ̀ afa mo ní kọ́ lọ bá mi pa afa lè.
Afa ń bọ̀, good, nice one. Nǹkan tá a fẹ́ gangan nìyẹn.
So I
Àwa 44 3 la wà ń bì báyìí.
Àwọn
128 nìkan ló lè share. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ jọ̀ọ́.
Good evening, good evening ma. Ẹ kúrọ̀lẹ́ máa o. Mo kí yín o.
Mr. Center for Balance, ṣé mùsùlùmí ni ẹ sà? Ṣé mùsùlùmí ni yín sà?
No, the
Ṣé mùsùlùmí ni yín?
Ṣé mi?
No, ẹ̀yin kọ́, Center for Balance.
No, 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 no. Mo kàn fẹ́ mo fẹ́ béèrè ìbéèrè ni.
Alright, ẹ bá wa dúró sálẹ̀. Ẹ bá wa dúró sálẹ̀, mo fẹ́ sáré gbé àfa kan sókè, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ah, ẹ fẹ́, okay.
Ẹ̀yin kọ́ TNT, ẹ̀yin ẹ dúró yín.
Ó ní mo kàn ń wò nǹkan lórí TikTok nísìnyí, mo á ń gbọ́ tó ń sọ àwọn nǹkan kan, àwọn Islam, àwọn nǹkan kan, mo á ní kó máa ṣàlàyé àwọn nǹkan kan yé mi, màmá wà nínú yàrá. So ibi tó ti ń béèrè àwọn question yẹn, tó ti ń sọ àwọn nǹkan kan, àwọn ọmọ yìí ò lè dáhùn dáadáa, tó èmi náà ń béèrè lọ́wọ́, mo fẹ́ mú ẹ mọ̀.
Ọbaṣọlá dà? Ọbaṣọlá, ẹ máa bọ̀ náà.
Wọ́n ní pé nínú Quran náà ló ń kà pé Allah sọ pé ọkùnrin lè na ìyàwó ẹ̀, then wọ́n sọ àwọn other parts kan àtàwọn kan, then wọ́n wá sọ ìtàn wá ní pé kí ni àwọn nǹkan tí ànábì ti ṣe tó jẹ́ ní dáadáa, kó fi àwọn kí lórúkọ yẹn jáde. Ẹ má bínú sáà o. So òun wá sọ ẹyọ kan, ó sọ sórí ìgbà tí ẹṣin kan wọlé àbí èèyàn kan fẹ́ ṣá ànábì, ànábì wa bẹ Ọlọ́run fún ẹnìyàn and all that. So bóun ṣe ń sọ àwọn ìbéèrè tó ń béèrè, èmi fẹ́ fi really get some understanding ni àwọn ìbéèrè tó wá ń béèrè, kò wá lè dáhùn ẹ̀ dáadáa, ó tún lóun ò tí ì dé bẹ́ẹ̀. So mo á wò pé bí a ṣe lè help o.
Ọbaṣọlá.
Lórí fóònù ń bọ̀.
Ok, TNT, ẹ ti mute, àgbọ̀yìn mọ́ ká lè gbọ́.
Sorry, mo mute.
Alright.
I didn't even know that I was me. Mo mọ̀ pé mo ti lẹ́ẹ̀kan tí mò ń sọ̀rọ̀, mi ò mọ̀ pé mi ò mute ẹ̀, so mo need láti mute kí n tó dá wọn lóhùn. So àfa ọmọ ilé kéwà, ọmọ àwọn nephew mi ti dé nsìn.
Ok, ẹ gbé fún wọn.
No, wọ́n wà mí, wọ́n gbọ́ yín.
Alright. Irú ìtàn tí àwọn ọmọ yẹn sọ yẹn, a béèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn pé ṣé ẹ fún wọn ní reference. So àwọn ọmọ yẹn ní ara pé ẹ kàn ṣàlàyé fún àwọn ni.
So mi ò mọ̀ bóyá ẹ lè fún wa ní bóyá hadith àbí Quran verse tí event yẹn tí ó ti take place. Then ẹ tẹ bá jẹ́ tó máa fún wa náà ní dáadáa márùn-ún tí Muhammadu tó gbé ilé ayé ẹ̀ ṣe. À ń gbọ́ yín sà.
Ẹni dáadáa tí Muhammad gbé láyé rẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni, but ìtàn tọ́mọ yẹn sọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣáà lè
Ìtàn tó sọ yẹn, inú tírà ló wà, kì í ṣe inú Quran ló wà. Number one nìyẹn.
Tẹ́ ẹ lè fún wa tíra yẹn sà.
Ẹ̀mi ò sí nílé, wọn á pè mí ní but
Ṣó yàtọ̀ sí?
Ok.
So àmọ́ nínú dáadáa tí ànábì ṣe, dáadáa tí ànábì ṣe pọ̀.
Ọ̀rọ̀ ẹ fún wa márùn-ún sà.
You understand? You understand? Níjọ́ tí Umar tó fẹ́ gba Islam, ṣé ń gbọ́ mi? Ẹ̀ ń gbọ́ mi?
Ṣé ń gbọ́ sà?
Everybody ń gbọ́, gbogbo wa ń gbọ́.
Níjọ́ tí Umar fẹ́ gba Islam, Umar tó fẹ́ gba Islam, inú ọmọlẹ́yìn ànábì wa Muhammad náà ní sàbẹ̀ ànábì ni. So ó wá ní torí kèfèrí ni, kò tí ì mọ Ọlọ́run nígbà náà, òun ni lẹ́yìn kèfèrí nígbà náà. Wọ́n wá ní kó lọ gé ànábì wa. Gbàtí wọ́n ní kó lọ gé ànábì wa, ó wá ń lọ lójú ọ̀nà, ó wá yálé àbúrò rẹ̀ tí ń ṣe Fatima. Ó wá gbà tí ìjọ yẹn náà sọ sọ́ọ̀tù tọ́ àkàlẹ̀, sọ́ọ̀tù tọ́ ha, ìjọ yẹn náà sọ kalẹ̀, òun wá ń ka lẹ́ni wọn fi ń kọ́. So gbàtí wọ́n sọ kalẹ̀, ó wá yàdọ̀ àbúrò rẹ̀, ó wá ní kó fún òun ní Al-Qur'ani tó ń kà yẹn. Àbúrò rẹ̀ tó òun lè fún bí tó pé kíni, la yamassuhu illa al-mutahharun, ẹni kan lè fọwọ́ mọ́ Al-Qur'ani lọ́wọ́ àfẹ́ni tó bá mọ́. Ṣe understand? Ṣe ń gbọ́n báyìí?
Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín.
Fẹ́ à ń listen ló jẹ́ ká mute.
Ẹni kò lè fọwọ́ mú Al-Qur'ani lọ́wọ́, la yamassuhu illa al-mutahharun, ẹni kò lè fọwọ́ mú Al-Qur'ani lọ́wọ́ àfẹ́ni tó bá mọ́. Ń sọ fún ẹ̀gbọ́n rẹ̀ Umaru báyẹn. So Umar yẹn wá fún nígbàjú pé "Ah, èmi ni wọ́n sọ fún pé mi lè ṣé mi wá jẹ́ ni tọ́dọ̀tí ni ọlọ́dọ̀tí o." Ó ní kọ́lá kọ́ pa òun, òun lè gbá Al-Qur'ani yẹn fún àfi tó bá gba Islam. Ṣé ń gbọ́n báyẹn sìn? Ó wá ní ọ̀dà òun ti gba Islam, ó sì agbépa ní lọ́wọ́, gbépa ní yẹn fún, ó wá gbọ́dọ̀ ànábì lọ. Táìmù ẹ̀tẹ́ lọ́dọ̀ ànábì, wọ́n fẹ́ pè òun níjọ́ náà, kọ́lá yẹn wọn tí wọ́n pè gan máa dọ́gbọ́n pè sínú kòkò báyìí ni òkè ń pè síta. So gbàdọ́ dọ́dọ̀
Alright. Ẹ má bínú sà, ẹ má bínú kẹ́ tó lọ jìnnà. Ṣé Quran ti wà kí nígbà ayé ànábì, nígbà tá ànábì wà láyé, ṣé Quran ti wà ní àbí ẹ̀yìn tí Muhammadu kú ni Quran dé? Because ẹni wọ́n gbé Quran dání.
Láyé ànábì ní Kùránì ti wà.
Láyé ànábì, ok.
Ìgbà tánábì pé 40 years lọ́lọ́run gbé lójíṣẹ́.
Ok, ìgbà yẹn ni Quran ti wà. Ẹnì ṣòun lè à ń gbọ́ yín.
Ọlọ́run wá ń sọ Àlùkùránì kalẹ̀ fún ní àyà kọ̀ọ̀kan, àyà méjì. Ọ̀tí ìjọ tí mi ń sọ yìí, ìjọ yẹn sọ́tù tọ́ alọ́sọ̀kalẹ̀ níjọ́ yẹn, sọ́tù tọ́ alọ́sọ̀kalẹ̀ níjọ́ yẹn. So ìgbà tó wá dọ́dọ̀ ànábì, ànábì ti mọ̀ pé kèfèrí tẹ́ǹgbọ́n mi sìn, ànábì ti mọ̀ pé kèfèrí ni. Ànábì wá fa idà yọ, òun náà fa idà, ó fa idà yọ fánábì, ànábì náà ti fa idà yọ. Ó wá lóhun ọba tíjà wá lọ́dọ̀ ànábì o, òun wá gbà sílámù. Ànábì lọ́wọ́ sí kí ni olóhun wá gbà sílámù, ànábì wá sí kí ni olóhun wá gbà sílámù. Wọ́n kàn dì mọ́ra pẹ̀lú ànábì níjọ́ yẹn, wọ́n fi wá lọ pé wọn náà fi wá kí wọn. So inú dáadáa àkọ́kọ́ tí ànábì ṣe nìyẹn. Sẹ́wọ̀n dáa sáà sẹ́ńgbọ́n mi sìn?
Bóyá sà, ìbọn ifá reference bí ló wà ìjọ.
Ẹni kí ni?
Reference bí tá ti lè rí kà.
Mi tẹ́tí lè rí sọ́tù tọ́ náà ni.
Sórí ìtẹ́ sọ ìbẹ́ẹ̀ ni sà.
Ìsọ́tù tọ́ ló fa ìtàn tí mo sọ yìí. Sọ́tù tọ́ kalẹ̀ níjọ́ náà ló fa ìtàn tí mo sọ yìí, sọ́tù tọ́ ha.
Ms ṣe wà ń bẹ̀.
Mo kún gbọ́, mo dẹ̀ ti rí sábàbù nùzù tí ó fa revelation suratu Tọ́ha yẹn, but nǹkan tá àáfàá sọ ìkọ́ni ó wà ń bẹ̀. So mo fẹ́ kí àáfàá kọ́kọ́ fún wa ní reference, tàbí bóyá kó fún wa reference eléyìí or ká níṣù ká jẹ́ kí wọ́n kà lórí márùn, because nísìnyí number one, ẹ sọ pé nígbà tí ìkànnù ọmọlẹ́yìn ànábì fẹ́ gba Islam ẹ
Ms baba ms, ẹ jẹ́ kán parí gbogbo márààrún yẹn náà.
Ok, nǹkan tí mò ń wò náà nìyẹn. So nígbà tí ọmọlẹ́yìn ànábì fẹ́ gba Islam, wọ́n fẹ́ sọ orí ẹ̀ kalẹ̀, òun ló result suratu Tọ́ha.
Ẹ jẹ́ kán parí gbogbo
Ẹ fún wa number two.
Fún o, ẹ ti gbé síra wọn o, ẹ ti gbé síra wọn o. Ànábì ẹyin Umar ó fẹ́ gbà sí, ó fẹ́ lọ, Ọlọ́run fẹ́ lọ gé ànábì wa ló dání láti lé. Gbàtọ́ wá dọ́dọ̀ àbúrò rẹ̀, ijó ẹni sọ́tù tó wá sọ̀kalẹ̀. Sọ́tù wá
Number two, number two, ẹ bá wọrí number two.
Kí má wọrí àbí? Number two.
Okay, kọ́ sọ second one. Okay, first thing. Wọ́n ní nǹkan márùn-ún.
Ìkan báwọn lẹ́fẹ́ bí àbí? Ẹlẹ́ẹ̀kejì inú tí ànábì tún ṣe tó jẹ́ ìwà dáadáa. Ṣé ń gbọ́ mi báyìí nísìn? Ṣé ń gbọ́ mi?
Wọ́n gbọ́. Mi mute ẹ̀.
Ẹ̀rọ?
Mi ò.
À ń gbọ́ yín sẹ́, à fẹ́ máa interject yín ni.
Gbogbo ọ̀sẹ̀ sọ àti máa ń dákẹ́.
Tẹ́ pé kò ní dákẹ́ máa sọ̀rọ̀, káwa náà máa sọ̀rọ̀, àníjọ gbọ́ra wa.
À ń gbọ́ gbogbo ẹ ṣe.
So ẹlẹ́ẹ̀kejì ń bẹ, níjọ́ tí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ṣé ń gbọ́ mi?
Wọ́n gbọ́ sà.
Níjọ́ tí ànábì wa Muhammad lọ sí kòtò gárì ìráyì, wọ́n pè kòtò kan ní gárì nílùú Maka. Kòtò yẹn, ibẹ̀ ànábì tí máa ń kótó kótó tí bá ànábì dòjíṣẹ́ ni ó ti máa wọnú Ọlọ́run, ti máa wọnú Ọlọ́run, wàwẹ́ yatafakkaru fi khalqi samawati wal ardi. So ibẹ̀ yẹn ti máa wọnú Ọlọ́run pé bọ́ọ̀lù Ọlọ́run, Ọlọ́run ló dá sánmà, Ọlọ́run ló dá kíní, Ọlọ́run ló dá kíní. Ibẹ̀ ni ìwà yìí ti kọ́kọ́ dé bá ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó di ó bẹ̀rẹ̀ ti rí jìbìlì, tí mo ṣe rí jìbìlì báyìí, ó sá lọ sí ilé. Bọ̀ tó délé, ó bá Khadija ní olówó. Khadija ní kí ló dé tó sì rí fìrífìrí jìbìlì yẹn ní tí ó ṣẹlẹ̀ sí rí ni. Khadija ní kí ló dé, ó ní ah, kò sáà ń sọ pé tó ń rí lónìí ló ń fà. Khadija wá wọn dájọ́, wọ́n sọ fún Khadija pé sẹ̀mìlúni ya Khadija, sẹ̀mìlúni ya Khadija. Khadija wá ń da aṣọ bò.
Kò tún ìsì tún rí kíní ẹ̀ náà bá nàbí ṣe bí àdíjáde sí scarf ẹ̀ nìyẹn, bó ṣe sọ sí eré ẹ̀ náà tún nìyẹn. So àwọn màláíkà dẹ̀ ní òkín rí obìnrin. Ìgbà yẹn lọ́wọ́ ànábì wa sálọ. Ìgbà yẹn ní màláíkà Jibrilu fi wá kú lọ́dọ̀ ànábì wa Muhammad. Sẹ́yìn gbọ́ báyìí nísìnyí? So ìgbà yẹn, lẹ́yìn ìgbà yẹn lọ́n sọ sọ́tún Muzamilu kalẹ̀ pé yá ayú àlè Muzamilu qumi layla illa qalila nisfahu aw inqus minhu illa qalila aw zid alayhi wa rattilil qur'ana tartila.
Ẹ dúró, ẹ má bínú, mo fẹ́ béèrè question kan bẹ́ẹ̀, ẹ má bínú, ẹ dákun.
Àfáà ò ní pẹ́ lọ kírun o, bọ́n ṣe wá mú bọ̀.
Ẹ Ẹ mọ̀ ń bọ̀, ẹ dákun, ẹ dákun. Ṣé ìkíra lọ́kọ́ sọ̀kalẹ̀ ni àbí yáyọ àmúsàmílù? Torí sẹ́ẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ nísìn, ó sá wọlé ẹni yáyọ àmúsàmílù sọ̀kalẹ̀. Ṣé báwo ni ìkíra ṣe jẹ́?
Ìkíra yẹn ọ̀tọ̀ nìyẹn. Ìkíra ọlọ́niwà nábì máa kà. Ó ní máa ná kó ní kí ni mo fẹ́ máa kà, wọ́ Ọlọ́run wà ní wọ́ Ọlọ́run. Ìkíra yẹn, ìgbà tó wọnú kòtò gáàrí àìkọ́ náà sọ ìkíra kalẹ̀ fún o. Ìgbà tó dé tó Ọlọ́run wà níbi máa kà wá ní kí ni òun fẹ́ máa kà, wọn tó wọn ọmọ kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ ìkíra yẹn ṣáájú sọ́tún Mùsàmílù o. Ní tó kún fa Mùsàmílù tọ́lọ́run fi ń ṣe ànábì ló ní zẹ̀mílù ní zẹ̀mílù ní ya Khadija wà Khadija da aṣọ bòmí zẹ̀mílù ní lówó. Lẹ́yìn ìgbà yẹn Ọlọ́run sọ sọ́tún Mùsàmílù kalẹ̀ pé ìyá ayọ́ Mùsàmílù mo pè wọ́n àbá daṣọ bòmí daṣọ bòmí. Ọlọ́run bá ṣàwádà bẹ́ẹ̀ ní sọ́tún Mùsàmílù tẹ́ bá lọ wo sọ àyìn tó wọ́n sẹ́wọ́n lásán báyẹn sì tó yẹ yín.
Tó ti yé dáadáa. Ọ̀yá, ẹlẹ́kẹta.
Tọ́, ẹlẹ́kẹta ń bẹ̀ ní pé tí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tí ànábì bá fẹ́ nínú Ramadan, ànábì a máa ṣe a máa tọrẹ púpọ̀ ní Ramadan. Ànábì máa tọrẹ ní Ramadan dáadáa, ó sì máa tọrẹ lẹ́yìn Ramadan, àmọ́ tí ní Ramadan yẹn ni máa ń pọ̀ ju ẹ̀yìn Ramadan lọ. Sẹ́yìn ìyẹn náà kílà ṣe báyìí nísìn, torí kò sásìkò mọ́ fẹ́ lọ kírun ló jẹ́ kí n máa sọ́ọ̀tì báyìí. Fọlá ìbá ní ká fún yín ní 20 máa sọ lọ.
Ah, torí bẹ́ẹ̀ sọ pé fẹ́.
àmọ́ kò
Júnior ms ìgbà tó fẹ́ lọ kírun.
Ok, so nísìn nọmba torí nǹkan dáadáa la béèrè. Mi ò Ọbaṣọlá, mi ò mọ gbogbo nǹkan tí wọ́n, gbogbo ìtàn tí wọ́n sọ kalẹ̀ yìí. Ìyá wa tẹ́ ẹ wà ń bẹ̀ pẹ̀lú àfà, gbogbo ìtàn tí wọ́n sọ kalẹ̀ yìí, ǹjẹ́ ìtàn yìí ṣó ní nǹkan kan ṣe pẹ̀lú àwa tá a jẹ́ Yorùbá? Torí nǹkan dáadáa tí a lè sọ pé ok, ah, tí ò bá sí pé Muhammadu ní, tí ò bá sí Islam tí Muhammadu gbà wá ni, àwọn nǹkan yìí àbá má máa ṣe. Muhammadu ló mú nǹkan yìí wá òun, àwọn nǹkan yẹn ni à ń refer sí nǹkan dáadáa. Torí báyìí, nǹkan tẹ́ ẹ mú wá, ẹ ṣe sùúrù sà, nǹkan tẹ́ ẹ mú wá fún wa, ìtàn ni. Alákọ̀ọ́kọ́, Súrátù Tọ́ha, nǹkan tẹ́ ẹ sọ pé ìtàn tẹ́ ẹ sọ kò tán mọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn. Torí tẹ́ bá sọ pé ó rí bẹ́ẹ̀, máa gbé ìdí tí àyà yẹn fi sọ̀kalẹ̀, máa gbé wá. Ẹlẹ́ẹ̀kejì, ẹni ó wà nù kòtò gárì high, kòtò gárì high kò ń ṣe kòtò Olúmọ náà, kò ń ṣe abẹ́ Olúmọ, kò kan àwa ọmọ Yorùbá. So ẹni Kádíjà ń pariwo Kádíjà daṣọ bòmí, daṣọ bòmí, pé òun àti Allah ọjọ́ ń ṣàwàdà, kò make sense, kò kàn wá. Ṣe understand? Ẹlẹ́ẹ̀kẹta, ẹni ó ń ta ẹrú àbí kíní kan. So gbogbo àwọn nǹkan tẹ́ mú wá yìí, they are all irrelevant.
Wọ́n ló ń tọrọ nígbà tó bá ń gbàwẹ̀.
Ó ń tọrọ Kí ló kàn wá pẹ̀lú nǹkan tó ń tọrọ?
But ms yàtọ̀ sí pé kí ló kàn wá gan kọ́ fún wa lẹ́rìí ibi tó ti ń tọrọ nígbà àwẹ̀.
Ànábì ò ṣe kan rí láyé tó fi kú.
So ms ẹ lè gbé verse yẹn wá kàkà káwọn èèyàn rí pé
Wọ́n gbọ́ fún
Nísìn alákọ̀ọ́kọ́ Alákọ̀ọ́kọ́, wọ́n sọ pé mo mọ̀ báwọn èèyàn gbọ́ wa dáadáa, wọ́n gbọ́ àfà.
ìtàn tí àfa kà kò jọ mọ́ nǹkan tó ń gbé wá.
Àfà sọ pé Umaru fẹ́ gba Islam. Ìgbà tí Umaru fẹ́ gba Islam, ó wá wọ́n ní Umaru ní ẹ lọ sọ orí ànábì kalẹ̀, ẹ lọ sọ, ó fẹ́ lọ gba orí ànábì, ó fẹ́ bẹ́ ànábì lórí. Wọ́n wá débẹ̀, wọ́n wá ní Quran yẹn nígbè àti kíní kan, of which mo bi àfà ń sìn, mo ní ṣé Quran ṣó ti wà kí Muhammadu tó kó kí nígbà tí Muhammadu wà láyé ni àbí nígbà tí Muhammadu kú? Gbogbo àwọn èèyàn tó wà níbí, tó wà ní comment, àwọn mùsùlùmí tó wà níbí gan máa wà disappointed because Quran, Muhammadu gan ò fojú ara ẹ̀ rí Quran. So níbẹ̀ yẹn ná, àáfà ti fail, àáfà ti fail because it doesn't, àwọn tó Muhammadu ò fojú ara ẹ̀ rí Quran. Ẹ̀yin tẹ̀ sọ pé ẹ ó ní tí tóun bá gbé Quran kalẹ̀, kíní kan, wọ́n máa bẹ́ orí ẹ̀, ó wá gba Islam. Now, Suratu Toha òun ni.
Súrátù Tọ́ha.
Wọ́n ní this verse, this surah, Surata, was revealed during a challenging period in Mecca.
Wọ́n ní súrátù wa sọ̀kalẹ̀ nígbà tí ìdojúkọ kan dé bá wọn ní ìlú Mẹ́kà.
Àfáà fẹ́ lọ kírun.
Àti gbọ́ yín, àti gbọ́ yín.
Ẹ ti gbọ́ wa báwo? Ẹ sáré lọ kírun kẹ́ padà wá.
Fẹ́ lọ kírun.
Ẹ lọ kírun kẹ́ padà wá, àfà.
Ẹ lọ kírun kẹ́ padà wá ni o.
Ẹ máa ti gbọ́, ti gbọ́.
Ó yá, ms, ẹgbẹ́ sókè, ẹja kabẹ̀ yẹn.
Àmọ́ ẹ̀mí náà fẹ́ béèrè kan lọ́wọ́ yín.
Ẹ tiẹ̀ ẹ lọ kẹ́ ẹ lọ kírun kẹ́ padà wá.
Ẹ̀yin ẹ lọ kírun, ẹ tí yanjú àwọn nǹkan tẹ́ sọ ńlẹ̀.
Ẹ jẹ́ béèrè kan lọ́wọ́ yín.
Ẹ máa
Ẹ jẹ́ béèrè.
Ṣé ẹ fẹ́ Ẹ lọ kírun kẹ́ padà wá
padà fún àtẹ bá ti ń padà bọ̀, ẹ kó àwọn tíra yín dání.
Ẹ jẹ́ kó béèrè náà kí n gbọ́.
Ó yẹ béèrè, ok.
Mo ní pé ká ojú ànábì Àlùkùránì, ànábì ló mú Àlùkùránì wá fún wa.
Tó mú wá ló ti ń di fún yín ni? Ṣó ó wà núwèé ni?
Ó mú wá. Ọlọ́run mú wá fún ànábì díẹ̀, ọ̀rán Jíbìlì fún ànábì wa Muhammad. Ní wọ́n mú aláyà kan.
Kùránì wo Kùránì wo wá ni ẹ sọ pé ó dìmú nígbà tí ẹ sọ pé ó mú wá díẹ̀ díẹ̀? Kùránì wo wá ló dìmú? Ṣé bó ń dídí ni Kùránì wà? Ṣé wọ́n ti Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ àfà.
Dídí kọ́ ló wà ń gbà náà.
Ṣé wọ́n ti mọ̀ pé Kùránì ni wọ́n máa pè nígbà tí wọ́n ń fún revelation ni?
Ah, kí lẹ́yìn sọ yìí nìsín?
Kí ló mọ sọ?
Èèyàn ń lọ lójú ọ̀nà. Èèyàn ń lọ lójú ọ̀nà.
Tá a bá sọ pé tá a bá sọ pé ẹ ṣe sùúrù.
Ọba àbúrò ẹ̀ Ẹgbọ́n mi, ẹgbọ́n mi, ó ń lọ lójú ọ̀nà, Umar ń lọ lójú ọ̀nà, Umar ti ń lọ lójú ọ̀nà yẹn, ọba àbúrò ẹ̀ nílé ọkọ tó wà nílé ọkọ, ọ wọn ka sọ́ọ̀tù tó ha lọ́wọ́, sọ́ọ̀tù tó wá ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ ńjọ́ yẹn ni tí gbogbo wọn ń ka lọ́wọ́ tí wọ́n ti lọ gbá lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Ok, mo gbọ́.
Umar dẹ̀ ní kèfèrí ni, òun ò tí gbà Islam. Ìdí tó ń fẹ́ fi lọ́dọ̀ Ànábì ni pé òun fẹ́ lọ lọ́dọ̀ Ànábì, ó fẹ́ lọ bá Ànábì jà, ó fẹ́ lọ bẹ́ẹ̀ lẹ́yìn ní àgbà sábẹ́ àgbọ̀sẹ̀ bọ́ ni Umar gbà náà ọ̀gá ni.
Bọ́ àfa, ẹ má bínú, kọ́ tẹ́ ẹ sọ yẹn bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí sẹ́ẹ̀. A ní kò now súrátù tọ́ a tẹ́ ẹ sọ yìí, fún nǹkan tẹ́ ẹ sọ yìí, a lè torí ẹ̀, a lè ka tọ́ a yẹn ní orí ètò yìí.
Bó ló ṣe wá rí? Ẹ ṣe pé ìtàn yàtọ̀ sí ìtàn yàtọ̀ sí ìtàn tó mú.
Because ẹ ṣe ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù àfà. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù àfà, torí súrà tẹ́ ẹ ń sọ, ìtàn ló wà ń bẹ̀. A lè a lè kà fún yín.
Ẹ jẹ́ jẹ́ ká fà lọ pé wọ́n máa padà wá.
Ṣé kí n tú dájú sọ kí n tú fún yín?
Ẹ ẹ̀yin kọ́ lẹ máa a máa tẹ́ ẹ bá ẹ máa kà, ẹ máa tú, àwọn ọ̀dẹ máa tú bí àwọn èèyàn á rí bóyá ọ̀rọ̀ Umaru ló wà ń bẹ̀ àbí kò sọ̀rọ̀ Umaru.
Àfà kẹrí Ẹ ms ẹja ṣe báyìí, àfà, ẹ lọ kírun, ṣebí irun òkì ju 10 minutes.
Kì í sọ̀rọ̀ Umar wà nù. Ẹ ọ̀dà sáà tàn sọ, ẹ ọ̀dà sáà tàn sọ.
Àfà, ẹ lọ kírun kẹ padà wá.
Ẹ lọ kírun kẹ́ padà wá.
Ẹ̀ẹ́dísù ìtàn lèmi ń sọ, mi sọ pé ìtàn Umar kọ́ lọ́wọ́ nínú Al-Qur'an.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ lọ ẹ mo ti gbọ́.
Dáadáa tánàbí ìsìlẹ̀ ní ká sọ dáadáa yẹn ní pé bí Umar ṣe wá yẹn káípẹ́ lómi tó yá sí kó náà fẹ́ wọ́n jọ máa gbàgbọ́ tó yẹn.
Àfà, ẹ lọ kírun kẹ padà wá, torí ibi báyìí ẹ máa ní láti farabalẹ̀ ká jọ ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń tẹ́ sọ pé ẹ̀ ń lọ yẹn, àní lè ṣàlàyé dáadáa, ẹ máa kọ́ wa lójú.
Àtòrí ẹ lọ kẹ́ kẹ́ padà dé, sọ àwa àwa máa lè sọ dáadáa Muhammadu fún yín, a máa fún yín dáadáa márùn.
So ẹ lọ kírun kẹ padà wá wà ń bí. So irun ojú 20 minutes àbí 15 minutes, so wọn á ti dé nsìn.
So now, nǹkan tó ń sọ ń sìn, Quran, Muhammadu ò rí Quran rí. Gbogbo àwọn kìíní wọ́n sọ pé nígbà tí revelation yẹn wá, wọ́n kọ́ sára àpáta, wọ́n kọ́ sára egungun. Nǹkan tó sọ nìyẹn. Àáfàá débi ń sàáfàá sọ pé àwọn kan ń ka súrátù tọ́ha lọ́wọ́. Ibi wọ́n ti ń ka súrátù tọ́ha nígbà tó yẹ pé Muhammadu ń fi ẹnu sọ fún wọn ni? Ṣé wọ́n ń jókòó, ṣé ó ń kà á fún wọn ni? Ṣé bó ń fẹnu sọ nǹkan tó bá dẹ̀ ń ṣẹlẹ̀ ló máa determine revelation? Gbogbo nǹkan tó wà nínú Quran, nǹkan tó lẹ́yìn tẹ́ bá yọ ìtàn tí wọ́n jí mú nínú Bíbélì, tọ́ra àwọn ìtàn ti tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ dẹ̀ yọ pa wọ́n bẹ́ wọn lórí ẹgún wọn lọ́bẹ, tẹ́ ẹ yọ kúrò, èyí tó kù nínú Quran, ìtàn ìjàpá àti yanrìnbo ni. Allah ń fi kẹ́tẹ́kẹ́tẹ́ búra, ó ń fi ràkúnmí, àwọn ọ̀rọ̀ rádaràda ló wà ń bẹ̀. A lè ka tọ́ ayé ń sìn tá a fà bá dé àní kò kà fún.
Ẹ gbé bì sókè so that àwọn èèyàn wa tó tàn ní sí bíbà
So ó sọ pé Umaru kan ló nǹkan tó kọ́kọ́ sọ tẹ́lẹ̀ ni pé Umaru nǹkan event yẹn ló bring about revelation yìí. Ìgbà tó yá, ó tún ní wọ́n ń ka nǹkan yẹn lọ́wọ́ nítorí ó rí i pé mo ti gbé ìdí tí àyà yẹn ṣe sọ̀kalẹ̀ jáde, mo ti gbé jáde, ló ṣe tún ṣe sáré change ẹ̀. So wọ́n ní Suratu Toha was revealed during a challenging period in Mecca.
Wọ́n ní Súrátù Tọ́ra yìí, wọ́n gbé kalẹ̀ nígbà tí ìdojúkọ bá wọn ní ìlú Mẹ́kà.
Likely in the second Meccan period.
Nígbà ìkejì Mẹ́kà.
Nígbà tí Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, as the early Muslim faced increasing persecution.
Nígbà tí àwọn mùsùlùmí tó kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n ń kojú ìdojúkọ.
Tí wọ́n rí ìdojúkọ. It was sent down to comfort and to strengthen the Prophet Muhammad and his followers,
Wọ́n ní wọ́n sọ àyà yìí kalẹ̀ láti mú ọkàn Muhammadu le kí ìgbàgbọ́ ẹ̀ kí ó lè dúró ṣinṣin.
emphasizing on Allah's power and the ultimate triumph of the divine message.
Tí wọ́n ń ṣàlàyé tó dẹ̀ ń fi ìdí ẹ̀ múlẹ̀ bí Allah mọ́ bó Allah ṣe ní agbára tó àti.
The surah also addresses the stories of Prophet Moses and Adam. Ṣé ń gbọ́?
Wọ́n ní súràtù yìí, ó tún ṣàlàyé ìtàn Mósè àti Ádámù o.
Highlighting the key themes like Allah's oneness,
Èyí tó dẹ̀ ń fi ìdí dúró ṣinṣin bí Allah
the importance of submission to divine will, and the consequences of rejecting Islam.
Pàtàkì tí o bá ṣe mùsùlùmí àti àwọn ìpèníjà tó máa dojúkọ tí o ò bá ṣe Islam.
Gbogbo eléyìí sìn gbogbo èmi ni èmi addressing the stories of Prophet Moses and Adam. All these Prophet Moses, the stories of Moses and Adam was stolen. They were picked from the Torah.
From Bible.
So irọ́ ni gbogbo kíní yẹn náà. Wọ́n á sọ pé wọ́n reveal ẹ̀, so káàfà lọ kó padà dé.
But M M ms ms ẹdún náà, nígbà tó ní ẹni kéèyàn sọ nǹkan gidi márùn tó ṣe, ìtàn lọ́sọ̀ ló ń sọ, kò sọ nǹkan gidi ẹyọ kan tánà bí sọ ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ àdírẹ́sì yẹn fún un.
Sincerely.
Ó bá dé tó dá gidi lọ́dún tó sọ lọ́sọ̀ kan sọ sórí ìjàpá àti yọrin ibo Kò sọ nǹkan gidi ẹyọ kan ànábì ò ṣe nǹkan gidi ẹyọ kan láyé ẹ̀.
Ah, bá a ti ṣe bí a sọ nǹkan tí wọ́n kọ́ sọ náà nìyẹn. Nǹkan tí wọ́n kọ́ sọ yẹn bí gbogbo nǹkan tó sọ yìí.
Ànábì did nothing good ní ayé tó wá. Ṣé ẹ̀yin tẹ́ jóbi tí ẹ ti àwọn tó máa kọ́ ọmọ yín lọ́mọ rẹ̀, àwọn tí ò ní sense ló máa kọ́ ọmọ? Jẹ́ káwọn ọmọ tí ò lọ́pọlọ yìí káyé imagine.
Bàbá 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 ẹ̀ ń pẹ́ ẹ̀yin àgbà náà lẹ́ni pé ibi pẹlẹbẹ là ti ń mú ọ̀lẹ jẹ.
Ọmọ yẹn tí ò lọ́pọlọ máa káwọn ọmọ yín tí ọmọ yín náà fẹ́ máa dàbí dọ́là tìbí díẹ̀.
Tá bá fẹ́ bá Tá a bá fẹ́ bá àwọn àfa sọ̀rọ̀, tá bá farabalẹ̀ bá wọn sọ̀rọ̀, conversation àti àwọn kan point tá fẹ́ mú jáde yẹn, àní lè rí mú jáde.
Oníbàárà.
Téèyàn bá sáré dí wọn lọ́rùn mú ìyá wa tí ẹnì ní ìsìn wọn ní lè gbọ́ òdodo kókó ọ̀rọ̀ níbi kíní yẹn.